Ìwọ tó lójútì tó lè bóbìnrin sọ̀rọ̀.
Ṣé lójú yín? Wàhálà tí wàá ṣe pé mọ̀ mi, tí wàá ṣe pé mọ̀ mi ti ń jẹ́ ìbá ta dọ́dọ̀ wọn. Ṣùgbọ́n mọ̀ mi ti ń jẹ́ wàhálà ẹ̀.
Èwo mẹ́ o?
Mọ̀ mi náà ni.
Ìyá tèmi lọ́ta sí. Ọ̀ ta sí ìyá mi. Ìyá àbíjì lọ fẹ́ ta sí. Èmi ni wọ́n pọ̀.
Ṣé ní tóní?
Ọ̀ ta sí ìyá àbèjì. Èmi ní pọ̀. Kí ló ní tó fi gbẹ́rù ìyá àbèjì?
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ má sọ bẹ́ẹ̀ o. Òṣùkà bá ń bọ̀ rẹ̀ rù àgbà o.
So tí ìbá ṣe mọ́ mi rẹ, ọ̀ ta sí.
Ń ta sí wọn o. Ń kàn wọ́n gidi.
Ẹlẹ́dàá mi.
Ẹ má lọ máa fi mí sí o.
Mo tó fún un.
Ẹ tó fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé obìnrin máa ń nọ́kùnrin kan ni?
Mọ́mọ́ ìbánú mi jẹ́ kí ni ẹ ṣe ọ́? Àbọ̀bọ̀ bá àkẹ́jẹ́ kí ló ń ṣe? Kí ló ń sọ yìí? So mí nà ni.
Èmi ni àmọ́ mi. Nígbà tí ó ṣe pé mo fẹ́ bẹ́.
Ọbẹ̀ náà ni. Ó.